الرحيم.
Mashallah.
يا أيها الذين آمنوا.
Ọlọ́run ní mo pè yín onígbàgbọ́ òdodo.
كتب عليكم الصيام.
Ọlọ́run ní mo ṣàwẹ̀ yín lọ́rọ̀ yẹn fún yín gẹ́gẹ́ bí mo ṣe ṣe lọ́rọ̀ yẹn fáwọn aṣíwájú.
كتب عليكم الصيام.
Ó wá ní ẹ̀ bá rọ́jú kẹ́ ẹ gbà àwẹ̀ yìí ní mímọ́.
كما كتب على الذين من قبلكم.
Wọ́n wà ní àwẹ̀ tó wà máa gbọ́ orí ìyá rẹ̀ orí ìyá ẹ̀ wò.
قبلكم.
Tó wà máa tó yẹ pé nínú àwẹ̀ orin tó wà máa gbọ́ àwọn orin tí ò ní túmọ̀.
من قبلكم.
Gbẹ́sẹ̀ gbẹ́sẹ̀ ẹsẹ̀ rẹ̀ wò, ẹsẹ̀ yàláyà bàbá ńlá rẹ̀ wò. Nínú àwẹ̀, ibi tí wọ́n bá ti ń tìláwà Kùránì, ibi tí wọ́n bá ti ń ṣe táwùsírì, ibi tí wọ́n bá ti ń sàsíkìrì, ibẹ̀ lọ́mọ lọ ò ní lọ bí rẹ́dẹ̀rẹ́dẹ̀.
لعلكم.
Àmẹ́lẹ̀ yìí wá fún àwọn ètò wa tó kù, ẹ máa gbọ́ lórí rédíò. Àwọn ètò wa tó sì kù, ẹ máa gbọ́ nínú àwọn lónìí.
كما كتب على الذين من قبلكم.
Òpó ẹ̀sìn Islam márùn-ún ni, àmọ́ nú ara àwọn jẹgúnjẹgún jìgájìgó bẹ́ẹ̀ láwẹ̀ yìí, inú rẹ̀ làwẹ̀ o. Ìwọ tí ń sọ Abdulrasheed láti ilé yín, àwẹ̀ wá dé ọwá lòdì Peter Pétérù.
أياما
Ìwọ tó ṣe pé láti ilé wọn sọ ọ́ ní Muhammadu Muzamil, Muhammadu Muzamil, ọwá di Pọ́ọ̀lù.
أياما معدودة.
Gbogbo yẹn mọ̀ retí. Bẹ́ńtà yìí, gbogbo nǹkan ẹ̀sẹ̀ má jẹ́ wọ́n bọ́ mẹ́.
من قبلكم.
Má jẹ́ wọ́n bọ́ nílé ọtí.
من قبلكم.
Má jẹ́ wọ́n bọ́ lọ́dọ̀ ìyàwó ìyàwó.
من قبلكم.
Ìgbà náà lè sí ọwọ́ àmọ́ jẹ lọ́pọlọ rẹ tó rìrì ọmọ ó yayaya.
قبلكم.
Tọ́wọ́ àmọ́ sọ fáwọn èèyàn pé ẹ̀rọ ọ̀rùn rẹ̀ rí pàǹpà, orin wèrè lọ́mọ gbọ́.
من قبلكم.
Bọ́ ọ bá ń gbórin wàhálà wàhálà, ó rí wàhálà o.
من قبلكم.
Bọ́ bá ṣe pé nínú àwẹ̀ ò lórí méjì tó ọmọ gbọ́ ń bẹ̀, tó ò lórí méjì tó ọmọ gbọ́ ń bẹ̀ ju pa máa ní pírọ́blẹ̀mù, ìwọ nìkan ló.